Lónìí, àwọn ìbéèrè kan ò ní ó ń tawọ́ tasẹ̀ nínú mi lórí àtúnṣe tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ṣe sí ìlànà àti jíjẹ oyè ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tọdún 1957 tí wọ́n láwọn ṣe àtúnṣe sí lọ́dún 2023 tí wọ́n wá gbé jáde lọ́dún 2024, àti bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bí wọ́n ṣe sọ àwọn ìgbìmọ̀ Olúbàdàn, àwọn olóyè tí wọ́n wà nínú ìgbìmọ̀ Olúbàdàn, bí wọ́n ṣe sọ wọ́n dọba, bí wọ́n ṣe fún wọn ládé nílẹ̀ Ìbàdàn. Torí pé tójú bá ń ṣepin, Yorùbá ní ààyò fojú ni. Bẹ́ẹ̀ ni, màá mẹ́nu bà ọ̀rọ̀ tí kábíyèsí Olúwo tìlú Ìwó, Ọba Abdulrasheed Àkànbí Tẹ̀lú àkọ́kọ́, Olúwo tilẹ̀ Ìwó. Kí ni bàbá sọ lórí ìfẹ̀hónúhàn, ìwọ́de lórí ìwọ́de ìfẹ̀hónúhàn táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ń gbèrò láti ṣe bẹ̀rẹ̀ ní ọjọ́ kìíní oṣù kẹjọ ọdún tá a wà yìí? Kábíyèsí Olúwo jáde, wọ́n sọ̀rọ̀, wọ́n bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀, wọ́n sì bá ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ léyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń darí gẹ́gẹ́ bí ààrẹ. Àwọn èèyàn ti wá ń gba ọ̀rọ̀ bàbá kábíyèsí Olúwo tilẹ̀ Ìwó, wọ́n ti ń gba ọ̀rọ̀ wọn bí ẹni gbàgbọ́ ọtí, táwọn èèyàn sì ti ń fi ẹ̀hónú tiwọn hàn lórí ọ̀rọ̀ tí kábíyèsí ọba Olúwo tìlú Ìwó sọ. A mẹ́nubà, a sì máa ìwòye tèmi lórí rẹ̀, màá sọ, màá ṣàlàyé, tẹ́yìn tẹ́ ń wò wá, tẹ́yìn tẹ́ ń gbọ́ wá náà, tẹ́yìn ló sì jẹ́ kí n mọ ìwòye tiyín àti èrò tiyín. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, mo dúpẹ́ o lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì yìí, ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá káàkiri àgbáláyé. Bákan náà wà ní ìlú Òṣogbo, Alhaji Adéòtí, mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Odùọlá, Alhaji Odùọlá Adéòtí látòṣogbo, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Bàbá ìyá kan náà wà láti Èkìtì, àwọn náà máa ń pè wá lóòrèkóòrè, wọ́n máa ń kí wa, wọ́n dẹ̀ máa ń bá wa dá sí àwọn ètò wa tá a bá mú wá. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ìyá àgbàlagbà ni o, wọ́n ní báwọn ti dàgbà tó yẹn pé àwọn ò lè má gbọ́ wa, báwọn ò lè má wo programs wa. Àdúpẹ́ o. USA, Zimbabwe, UK, káàkiri orílẹ̀-èdè Ghana, Dubai, ó ní àwọn èèyàn tí ń gbọ́ wa, tí wọ́n dẹ̀ ń wò wá, tí wọ́n dẹ̀ ń fìfẹ́ hàn sí wa. Àdúpẹ́ o. Bàbá kan kàn tiẹ̀ wà ní Texas. Bàbá yìí jọ mí lójú púpọ̀. Wọ́n ní àwọn nífẹ̀ẹ́ sí ètò wa dáadáa tá a máa ń ṣe. Wọ́n sì yìn wá. Bá ṣe wá yìn wá tó yẹn náà o, wọ́n jẹ́ ká mọ àwọn ibi tá a kù sí, tínú mi sì dùn sí, torí pé tẹ́ ẹ bá ń sọ wípé àwọn káre ọ̀káre ọ̀káre ní gbogbo ìgbà, ó kù díẹ̀ káàtó o. Bẹ́ẹ̀ ṣe ń pa káre yẹn, bẹ́ẹ̀ ṣe ń rí, bẹ́ẹ̀ ṣe ń fojú wa àwọn ibi tí ó ti tó ń dá yẹn, ẹ jẹ́ ká mọ̀ mọ̀ ibi tá a bá tún kù sí náà, ibi tá a bá kù sí, ẹ jẹ́ ká mọ̀ mọ̀, ẹ máa sọ fún wa, ká lè máa ṣàtúnṣe sí i, ká lè máa tẹ̀síwájú. Torí pé ọ̀káre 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 ní gbogbo ìgbà kì í jẹ́ kéèyàn ó tún mọ àwọn nǹkan tó tún kàn láti ṣe fún tẹ̀síwájú. Ẹ ṣé o, mo dúpẹ́ gan-an, ẹ kú ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, tẹ́ ẹ ń fi hàn sí wa. Ọba Èdùmàrè kò ní fẹ̀yìn náà lẹ̀ o, torí pé tá a bá mọ̀ ń wí, tá a bá mọ̀ ń sọ, tá à ń sọ jáde báyìí, tẹ́ ẹ bá gbọ́ ńkọ́. Yorùbá ti sọ wípé mi ò fẹ́, ó ṣàgbà mo bùn ọ. Àbí? Àdúpẹ́ o, ẹ ṣé, àmọ̀rírì yín gan. Ká tó wá tẹ̀síwájú, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn-ún. Tá a bá wá padà dé, a wà á tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ mọ́ tì í lọ, a sì wà lórí ètò, à ń padà bọ̀.
Ó ta sánsán, ó wà lórí YouTube. Ẹ máa wò ó, ẹ sì rí pé ó ta sánsán. Ó ń gbé yín káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n bí kíbi ló ń tọ́jú bọ̀, wọ́n ń ta sánsán. Yóò yẹ yín kalẹ̀ o.
Ẹ káàbọ̀ padà. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi, MC tó ta sánsán, ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà, ẹ̀ṣọ́ kò yí ni mí, ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Gẹ́gẹ́ bí mo ṣe pàjùbà rẹ̀ níbẹ̀rẹ̀ ètò mi, mo ní àwọn ìbéèrè kan ń tawọ́ tasẹ̀ níkùn mi tí mo sì ń wá ìdáhùn sí láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ìgbésẹ̀ tí wọ́n gbé lórí ṣíṣe àtúnṣe sí ìlànà jíjẹ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tọdún 1957 tí wọ́n láwọn ṣe àtúnṣe sí lọ́dún 2023 tí wọ́n wá gbé jáde lọ́dún 2024. Kí ni àwọn ìbéèrè ọ̀hún? Àwọn ìbéèrè ọ̀hún ni wípé nígbà tí wọ́n jẹ́ ká mọ̀, wọ́n ti jẹ́ ká mọ̀ wípé nínú àtúnṣe tí wọ́n ṣe yẹn o, ẹni tí yóò bá bọ́ sórí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, yálà ní abala Balógun tàbí abala Olúbàdàn, ó gbọ́dọ̀ jẹ́ olóyè tó ti gbadé ṣáájú kí irúpò yẹn tó tọ́ sí i. Àti wípé àkọ́kọ́ nìyẹn, àti wípé ọmọ ìgbìmọ̀ Olúbàdàn tí yóò bá pe ìpàdé ìgbìmọ̀ Olúbàdàn, ìpàdé tí wọ́n ó fi jọ jókòó fi ẹnu òkú sọ̀ọ́dún fìmọ̀ ṣọ̀kan láti kọ orúkọ, fọwọ́ sí orúkọ ẹni tí yóò bá bọ́ sí orí ìtẹ́ àpèrè Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, pé irú ẹni tí yóò bá pé ọmọ ìgbìmọ̀ Olúbàdàn tí yóò bá pe ìpàdé bẹ́ẹ̀ o, ó gbọ́dọ̀ jẹ́ ọmọ ìgbìmọ̀ tó náà ti gbadé ṣáájú lọ́wọ́ ìjọba gẹ́gẹ́ bí ọba. Ìbéèrè bẹ̀ wá ni wípé èmi ò mọ̀ bóyá wà nínú ìwé yẹn àbí ò sí ń bẹ̀ nínú ìwé àtúnṣe tí wọ́n gbé jáde yẹn o. Ìbéèrè mi ni wípé ìlànà wo ni wọ́n máa lò, ìlànà wo ni wọ́n fẹ́ máa lò, gbèsè wo ni wọ́n fẹ́ gbé tí àwọn olóyè tí wọ́n gbadé yìí, tí wọ́n ti dọba yìí nínú ìgbìmọ̀ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, nínú ìgbìmọ̀ Olúbàdàn, nínú àwọn ìgbìmọ̀ Olúbàdàn yìí tí wọ́n, àwọn olóyè tí wọ́n ti di ọba yẹn, tí wọ́n bá wàjà, tí wọ́n dàgbà, tí wọ́n dògbó, tí wọ́n lọ bẹ àgbáre, ta ni yóò mọ rọ́pò wọn ní agbègbè tí wọ́n jọba sí, àdúgbò tí wọ́n jọba sí, agbègbè tí wọ́n jọba sí, ta ni yóò mọ rọ́pò wọn gẹ́gẹ́ bí ọba? Torí pé nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà, nílẹ̀ Káàárọ̀ Òjíire, tí ọba kan bá wàjà nílùú kan tàbí lágbègbè kan, dandan ni kí ìgbésẹ̀ mi ó wáyé láti yan ẹlòmíì tí yóò bọ́ sórí irú àpèrè bẹ́ẹ̀ tó bá ṣòfò. Bí àpẹẹrẹ, ìgbà tí kábíyèsí ọba Lékan Balógun Olúbàdàn tilẹ̀ Ìbàdàn lẹ́ẹ̀kejìlélógójì tí wọ́n dàgbà, tí wọ́n lọ bí àgbáre, tí wọ́n gbéṣẹ̀, ìgbésẹ̀ míì bẹ̀rẹ̀, ìgbésẹ̀ míì wáyé. Àwọn ọmọ Ìbàdàn ń fojú wò pé, àwọn fojú sọ́nà wípé láti jẹ́ pé kí ètò ó bẹ̀rẹ̀ o, kẹ́lòmíì ó bọ́ sórí ìtẹ́ àpèrè Olúbàdàn tilẹ̀ Ìbàdàn o. Ìkànnà ìgbà tí kábíyèsí aláyélúwà ọba Aláàfin tìlú Ọ̀yọ́, ọba Lámídì Adéyẹmí Àtàndá Adéyẹmí kẹta, tí a bá gbéṣẹ̀, àwọn ọmọ ìlú Ọ̀yọ́ wọ́n ń fojú sọ́nà, wọ́n nírètí pé ọba míì gbọ́dọ̀ dórí ìtẹ́ gẹ́gẹ́ bí Aláàfin míì, tó sì ti ní ètò àti ìlànà tí wọ́n gbà tí wọ́n tọ̀, kó jẹ́ pé kí aláàkẹ́lòmíì kó bọ́ sórí ìtẹ́ Aláàfin tìlú Ọ̀yọ́. Ṣùgbọ́n àtúnyẹ ìgbésẹ̀ tán wá gbé yẹn tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé yẹn, Tí wọ́n yan tí wọ́n gbé adé lé àwọn olóyè ìgbìmọ̀ Olúbàdàn, tí wọ́n gbé adé lé wọn lórí, tí wọ́n sọ wọ́n dọba. Tí wọ́n bá dàgbà, tí wọ́n bá dògbó, tí wọ́n lọ bẹ àgbáre, kí ni ìgbésẹ̀ tí ìjọba ti ṣe létò láti jẹ́ pé kẹ́lòmíì kó rọ́pò, kó dí àlàfo ipò ọba orí ìtẹ́ yẹn? Orí ìtẹ́ yẹn, ìjọba ní láti ṣàlàyé yẹn fún wa dáadáa. Èmi ò bọ́yọ̀ wà nínú àtúnṣe tí wọ́n ṣe yẹn o. Tó bá wà ńbẹ̀, kán jẹ́ ká mọ̀. Tí ò bá sí ńbẹ̀, kán ṣàlàyé fún wa ìlànà ló wọ́n fẹ́ máa lò, làwọn ní wọ́n fẹ́ máa gbé, bó láti fẹ́ máa ṣe, ta ni ó máa rọ́pò wọn? Ṣé wọ́n kàn mẹ́nìkan pé ọ̀yá o, ìwọ ọ̀yá wá gbadé ni? Àbí àlàfo tó bá ṣòfò yẹn nínú ìgbìmọ̀ Olúbàdàn tilẹ̀, nínú ìgbìmọ̀ àwọn Olúbàdàn yẹn, àlàfo tó bá ṣòfò yẹn, láti mọ̀ pé ìpele ìpele ni. Bí àpẹẹrẹ ní ìsinsìnyí tí bàbá wa kábíyèsí ọba Òsì Balógun tilẹ̀ Ìbàdàn, ọba Lateef Adébímpé Gbàdàmọ́sí, níṣẹ́ tí wọ́n sílẹ̀ bora, tí wọ́n lọ bẹ àgbáre, ta ni ẹlòmíì tí ó bọ̀ tí ètò ti wà, ètò owó ti wà ńlẹ̀ fún un láti jẹ́ pé kẹlòmíì ó rọ́pò orí ìtẹ́, kẹlòmíì ó bọ́ sórí ìtẹ́ tí bàbá ti gbéṣẹ̀? Ìjọba ní láti ṣàlàyé ìyẹn fún wa dáadáa, torí pé ìkànnì yìí ń tá a wà fún ni pé bí àṣà ìṣẹ̀ṣe àwọn baba ńlá wa bí ò ṣe ní dàrú nílùú kọ̀ọ̀kan, bí ò ṣe ní dàrú, bá a ṣe ní máa fi ojú egbò tẹlẹ̀ nítorí ọ̀làjú, bá a ṣe ní pa ìṣẹ̀ṣe rẹ́, bá a ṣe ní pa ìṣẹ̀ṣe run, òun ni ìkànnì yìí wà fún. Ìyẹn báyẹn. Lórí ọ̀rọ̀ tí kábíyèsí ọba Olúwo tilẹ̀ Ìwó, ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹ̀lú àkọ́kọ́, Olúwo tilẹ̀ Ìwó, ọ̀rọ̀ tí wọ́n sọ ní àná òde yìí, ọjọ́ Sátọ̀dé, ọjọ́ 27 oṣù keje ọdún tá a wà yìí, bàbá sọ̀rọ̀ lórí ìwọ́de ìfẹ̀hónúhàn táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ń gbèrò láti ṣe bẹ̀rẹ̀ ní ọjọ́ 1 oṣù kẹjọ ọdún tá a wà yìí, láti sọ fún ìjọba wípé ebi ń pàlú, ìlú ọ̀rọ̀ gbọ́, ìṣẹ́ àtòsí ó wà ń lo ìyàn mú, kíjọba ó lè wá ojútùú sí i. Kábíyèsí náà jáde o. Kábíyèsí Olúwo tìlú Ìwó, àwọn náà jáde, wọ́n sọ̀rọ̀. Kí ni bàbá sọ? Kí ni bàbá wí? Kí ni èsì tí àwọn ènìyàn ń fún bàbá lórí ọ̀rọ̀ tí wọ́n sọ? Ẹ jẹ́ kí n mú wá fún yín kẹ́ ẹ gbọ́. Màá kà ní o, màá kà fún yín ni tẹ́yìn náà gbọ́ lédè Yorùbá ní kì í ṣe Gẹ̀ẹ́sì. Ẹ jẹ́ kí n mú wá fún yín kẹ́yìn náà gbọ́. Ìwé ìròyìn BBC Yorùbá online wọn, àwọn ni wọ́n gbé, àwọn ni wọ́n kọ. Wọ́n ní Olúwo tìlú Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun, ọba Abdulrasheed Adéwálé Àkànbí ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn olùfẹ̀hónúhàn láti dáwọ́ rẹ̀ dúró àti pé kí wọ́n darí gbogbo ẹ̀dùn ọkàn wọn sórí ìjìyà fún gbogbo àwọn ọ̀bàyéjẹ́ tó di ipò òṣèlú mú, àwọn jẹgúdújẹrá olóṣèlú. Kábíyèsí ní ìgbàgbọ́ wa ni wípé àwọn jàǹdùkú yóò já ìwọ́de ìfẹ̀hónúhàn gbà tí wọn yóò sì lọ lo àǹfààní ọ̀hún láti bà dúkìá ìjọba jẹ́. Síwájú sí i, ọba Àkànbí jẹ́ kó di mímọ̀ pé lára àwọn ìṣòro tó ń dojúkọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìwà jẹgúdújẹrá tí àwọn tó wà ní ìṣàkóso ní ìjọba tí wọ́n ń wù, tó sì ní kí àwọn olùfẹ̀hónúhàn darí ẹ̀dùn ọkàn wọn sórí ìjìyà tó tọ́ fún gbogbo àwọn tó bá ṣe ìwà ìbàjẹ́ nínú ìṣèjọba. Kábíyèsí ní Òun gbà pé ètò ìṣèjọba àwa-arawa ó fààyè gba ìfẹ̀hónúhàn, ṣùgbọ́n kì í ṣe níbi tí àwọn olóṣèlú ti ń ṣàkóso àwọn jàǹdùkú láti dàǹbarú ètò. Bẹ́ẹ̀ ló ní kí àwọn ọ̀dọ́ tún èrò wọn pa o, kí wọ́n sì má ṣe gba àwọn olóṣèlú tó jẹ́ ọ̀tá Nàìjíríà láàyè láti lò wọ́n fún ìwà ìmọ̀tara ẹni nìkan. Nínú ọ̀rọ̀ kábíyèsí, Olúwo sọ pé ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ ọlọ́pọlọ pípé ni wọn kò ní ìwé ìrìnnà lọ sókè òkun. Ọ̀pọ̀ ni kò ní ilé kejì tí wọn kò sì ní mọ̀lẹ́bí lókè òkun tí wọ́n lè sáré lọ bá. Ìdí rèé tí a fi gbọ́dọ̀ sa gbogbo ipá àti agbára wa láti jẹ́ kí Nàìjíríà dúró dáadáa. Ní gẹ́gẹ́ bí ọba aláyé ńlẹ̀ Yorùbá, mo ní ìgbàgbọ́ púpọ̀ nínú Nàìjíríà. Mo fi ìgbé ayé ìrọ̀rùn sílẹ̀ ní Canada láti wá kó ipa tèmi nínú ìdàgbàsókè àti ìlọsíwájú ilẹ̀ Nàìjíríà. Ìgbésẹ̀ ńlá ni láti fi Canada sílẹ̀ wá jẹ ọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Olúwo ní òun ṣe èyí nítorí pé òun nígbàgbọ́ nínú ọjọ́ iwájú rere fún ilẹ̀ Nàìjíríà. Kábíyèsí ní láti ìgbà tóun ti jọba lòun ti ń kó ipa púpọ̀ láti gbógun ti ìwà jẹgúdújẹrá lágboolé ọba. Gẹ́gẹ́ bí kábíyèsí sọ, ó ní ẹ jẹ́ ká fi ìwà ọmọlúàbí ṣe gbogbo ohun tí a bá fẹ́ ṣe láti lè jẹ́ kí àwọn tí a yàn sípò òṣèlú ṣe dáadáa. Abẹ́ àtúntò ní Nàìjíríà wà báyìí, ẹ má ṣe bàjẹ́ o. Ìpìlẹ̀ àdojúkọ Nàìjíríà ló wá láti ọ̀dọ̀ àwọn olóṣèlú tó ti kọjá lọ. Púpọ̀ àwọn orílẹ̀-èdè ni wọ́n gbé ìjìyà ńlá kalẹ̀ fún àwọn olóṣèlú jẹgúdújẹrá. Àwọn ọ̀dọ́ ní láti béèrè fún ìjìyà ńlá fún àwọn olóṣèlú oníwà jẹgúdújẹrá. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní láti ṣiṣẹ́ lórí èyí o, kó sì ṣe ohun tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń fẹ́ nípa gbígbógun ti àwọn jẹgúdújẹrá olóṣèlú nínú ìṣèjọba rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ìgbésẹ̀ yìí ni yóò jẹ́ kí Nàìjíríà ní ìdàgbàsókè. Èmi náà lè kópa nínú ìfẹ̀hónúhàn ní ìlànà àlàáfíà. Ọba Abdulrasheed Àkànbí Tẹ̀lú àkọ́kọ́ Olúwo tilẹ̀ Ìwó ló sọ bẹ́ẹ̀. Bákan náà ló rọ àwọn aráàlú láti gbárùkù ti àwọn adarí o nípa àdúrà láti orí ààrẹ tó fi dórí àwọn gómìnà, sẹ́nẹ́tọ̀, àwọn aṣojúṣòfin títí dé dórí àwọn alága ìjọba ìbílẹ̀ tó fi mọ́ àwọn kánsẹ́lọ̀ gbogbo. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí kábíyèsí ọba Olúwo tìlú Ìwó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ sọ́sọ lórí ìfẹ̀hónúhàn táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ń gbèrò ó nìyẹn. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn BBC Yorùbá bí wọ́n ṣe gbé, bí wọ́n ṣe kọ, òun náà ni àmúwá fún yín yẹn. Nínú ọ̀rọ̀ kábíyèsí, wọ́n pàrọwà fún àwọn tí wọ́n ń gbèrò láti ṣe ìfẹ̀hónúhàn, wọ́n sì bá ìjọba wí kí wọ́n wá ojútùú sí wàhálà tó wà nílẹ̀ yìí o. Lára àwọn ọ̀nà àbáyọ tí kábíyèsí tí wọ́n mú wá nínú àlàyé ọ̀rọ̀ wọn ó ní wípé ìwà jẹgúdújẹrá, corruption, public fund embezzlement, bí àwọn aládarí wa, àwọn olóṣèlú wa, bí wọ́n ṣe ń sowó ìlú báṣubàṣu, ìwà àwọn ìwà àbàjẹ́, ìwà jẹgúdújẹrá, ìwà ìmọ̀tara ẹni nìkan, ìṣòwò òlú ní pọ́npọ́, ìkówó òlú sápò ara tẹni nìkan pé ní tó wà láàrin àwọn olóṣèlú wa pé ní ń ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, pé tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá lè wá ojútùú sí ìwà jẹgúdújẹrá, ìwà pátọ́ náà tán, ìwà bámúbámú ya bámúbámú la yóò mi ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan tí àwọn olóṣèlú wa ń wù, sísowó òlú báṣubàṣu, kíkówó òlú jẹ owó tọ́tọ́ sí gbogbo òlú táwọn káwọn kó kó sápò ara wọn nìkan. Tí ààrẹ Tinubu bá lè wá ojútùú sí eléyìí o, wọ́n ní ọ̀nà àbáyọ yóò wà Fún àwọn ìṣòro tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ gbọ́, ẹ̀yin tẹ́ ń wò wá àtẹ̀yin tẹ́ ń gbọ́ wa, kí ni ẹ̀yin náà ń rí sọ sí ọ̀rọ̀ kábíyèsí ọba Olúwo tilẹ̀ Ìwó lórí ohun tí wọ́n sọ yìí? Kí lè ro tiyín? Kí ni ìwòye tiyín? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Bẹ́ẹ̀ yẹn ò sì fẹ́ bẹ́ẹ̀ yẹn sì fẹ́ bá wa sọ̀rọ̀ privately, ẹ fẹ́ jẹ́ ká mọ èrò tinú, èrò tiyín àti ìwòye tiyín, tàbí ẹ tún fẹ́ là wá lọ́yẹ̀, tàbí ẹ nímọ̀ràn kan tàbí míì tẹ́ fẹ́ jẹ́ ká mọ̀, tàbí ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ ká tàn mọ́lẹ̀ sí, tàbí ẹ̀yin ní nǹkan kan tẹ́ fẹ́ fi yé wa tó ń lọ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ pè wá, ẹ bá wa sọ̀rọ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè wá, tẹ́ fi bá wa sọ̀rọ̀, yálà ní WhatsApp ni o tàbí direct call, òun náà ni ẹ ti ń wò lójú móhùnmáwòrán yín yẹn. Ẹ pè wá, ẹ bá wa sọ̀rọ̀, ẹ jẹ́ àjọ sọ̀rọ̀ papọ̀. Ibi náà ni a ti ṣẹ́wélé ọ̀tán lẹ́nu, ó kù níkùn fún tòní. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, á tún pàdé lọ́la. Ẹ wá bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó káàkiri àgbáláyé, kó débi tó yẹ kó dé, kó dọ́dọ̀ àwọn aláṣẹ tá a sọ yìí. Ẹ bá ní pín, tẹ́ ẹ bá mọ handle social media handle wọn, ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ síbẹ̀ kó dọ́dọ̀ wọn. Ẹ bá ní pín Facebook, Instagram, Telegram, X, TikTok, YouTube, Facebook, WhatsApp. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri, kán lè gbọ́, kán lè mọ̀ bóyá Ọlọ́run ó fi ọwọ́ tọ́ wọn lọ́kàn láti ṣe àtúnṣe tó tọ́ àti èyí tó yẹ. Tajudeen Olówó Òkè lórúkọ tèmi, MC tó ta sánsán, ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà, ẹ̀ṣọ́ kò yí ni mí, ìkòyí ẹ̀ṣọ́ ilé bàbá tó bí mi lọ́mọ. Ẹ má gbàgbé o, ẹ pè wá, ẹ bá wa sọ̀rọ̀ lórí ojú òpó tẹ́ ń wò lójú móhùnmáwòrán yín yẹn. Á gbé, á sì dá yín lóhùn gẹ́gẹ́ bí ìṣe wa. Thank you, God bless you.